Aláròye máa wí o.
Ìjà olórin méjì, Portable bínú sọ̀kò ọ̀rọ̀ sí Davido, èyí lohun tó fà á. Bí àwọn apẹ̀tùsááwọ̀ kò bá tètè bomi paná ìjà àgbà méjì kan tó ń lọ lọ́wọ́ lágbo àwọn òṣèré ilé wa lásìkò yìí, àfàìmọ̀ ni kò ní í di ohun tí baálé ilé méjì ń yọwọ́ ẹ̀ṣẹ́ sí ara wọn, tí ọ̀rọ̀ náà sì lè di iṣu atayanyan èyí tí àwọn olólùfẹ́ wọn ń gbà bí ẹní gba igbá ọtí. Ìlúmọ̀ọ́ká òǹkọrin hip hop nni tó fẹ́ràn láti máa dáṣà wàhálà wàhálà wàhálà, Habeeb Òkìkíọlá Ọlálọ́mí tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable olórin Sàásùsẹ̀, àti gbajúmọ̀ olórin hip hop bíi tiẹ̀ kan David Adeleke táwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Davido tàbí OBO ọmọ bàbá olówó ní lọ́gbọ́lọ́gbọ́ náà ṣẹlẹ̀ láàrin wọn. Portable tó tún máa ń pe ara ẹ̀ ní ìdààmú àdúgbò ló mẹ́jọ Davido wá sun àwọn olólùfẹ́ rẹ̀ lórí ayélukára lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 18 oṣù kẹfà tá a wà yìí. Ó ní Davido rẹ́ òun jẹ, ó fòun pawó lọ́dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára, kò sì ṣe ẹ̀tọ́ kankan fóun bíi tí wù kó mọ́. Ìkà of Africa, ìyẹn Portable olórin ní, ó pàdé mi l'Amẹ́ríkà, ó pè mí wá sílé ẹ, ó fún mi lóúnjẹ àdídùn, ó fún mi ní bàtà, ó wá gbé fọ́tò mi sórí íńtánẹ́ẹ̀tì, ó fi mí gbayì, ó fi mí pawó, ó tún lérò lẹ́yìn sí i, àmọ́ o ò fún mi lówó. Ṣé o ò mọ̀ pé superstar ni mí ni? O ti ríìpù mi o, kò bó káàdì jọ. Tó bá jẹ́ pé o ti kó bíi $10,000, ìyẹn 10,000 owó dọ́là sílẹ̀, ṣé ó wá pọ̀ jù ni? Ó wá gbé fọ́tò mi sí online, ó ní mò ń ṣe ìgbéraga, èmi tí mo wọ first class wá sí Amẹ́ríkà, ha, ó ti ríìpù mi o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn sì ń jẹ lẹ́nu lọ́wọ́ tí wọ́n sì ń retí bí Davido yóò ṣe fèsì sí ẹ̀sùn tí Portable fi kàn án. Davido sì fèsì lóòótọ́, ó kàn jẹ́ pé èsì rẹ̀ kò la ọ̀rọ̀ tàbí ariwo lọ bíi ti oníjà rẹ̀ yìí ni. Davido gan-an ni àbá máa pè ní adákẹ́jà, torí dípò kó sọ̀rọ̀, níṣe lọmọ bàbá olówó rọra lọ sórí ìkànnì rẹ̀ lọ́jọ́ kejì tó sì yọ ara rẹ̀ kúrò lára àwọn tó ń tẹ̀lé Portable lórí ayélujára pátápátá. Látòrí Instagram dé orí Twitter tí wọ́n ń pè ní X báyìí, gbogbo ẹ̀ ní Davido ti já ìtàkùn ìbánisọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú olórin Sàásùsẹ̀ yìí. Ó jọ pé ìgbésẹ̀ tí Davido gbé yìí ká Portable lára, ó sì dùn ún torí kò fi àìdùnnú rẹ̀ pamọ́ rárá. Ṣé ẹnu àìfọ̀ lorò ń gbé? Níṣe ni ọmọ Ọlálọ́mí tún bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó sì bẹ̀rẹ̀ sí ju òkò ọ̀rọ̀ bá Davido, bó tilẹ̀ jẹ́ pé kò kúkú dárúkọ rẹ̀ ní tààràtà, lówelówe ló sọ̀rọ̀, àmọ́ kò ṣòro láti mọ ẹni tí òkò ọ̀rọ̀ rẹ̀ ń forí sọ. Portable ní, ẹ̀yin olólùfẹ́ mi, nígbà tí wọ́n bá gbìyànjú láti bà tèèyàn jẹ́, wọ́n gbìyànjú láti bà tèmi jẹ́, Ọlọ́run kò dẹ̀ fún wọn ṣe ni wọ́n bá torí ẹ̀ kúrò lẹ́yìn mi. Báráyé bá gbé ẹrù ẹ sórí, ọrùn á wọ̀ wọ́n, kò sí bó ṣe lè jẹ́ ẹ̀, torí wọn kò rí jẹ lára wa mọ́, wọ́n sáré lọ unfollow wa. Ìgbà tí wọ́n dẹ̀ unfollow wa ńkọ́, ṣé èmi rí tiyín rò ni? O tẹ̀lé mi, o tẹ̀lé mi, èmi ń jẹ lọ. O follow mi, o follow mi, màá gba Grammy Award. Bó ṣe jẹ́ nìyẹn. Ó tún sọ nínú fídíò míì pé, ẹ̀yin fáǹsì mi, ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ilé ayé la ti pàdé, àṣejù ní followers, tó o bá follow mi, Ọlọ́run follow mi, ṣó tán. Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ sí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Báwọn kan ṣe ń kìlọ̀ fún Portable pé kó rọra ṣe, kó kẹ́kọ̀ọ́ lára ohun tó ṣẹlẹ̀ sí Mohbad nípa ọ̀rẹ́ tó ń bá rìn. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé wàhálà ẹ̀ ti pọ̀ jù àti pé aláìnítẹ̀lọ́rùn ẹ̀dá kan lásán ni wọ́n ní ilẹ̀ rẹ̀ ṣòro gbá. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.